Abi Okedawa is my name, sir. Sir, it is no more a news that you are willing to become the president of this country. Sir, what are your plans to move forward this country, sir?
All right. Thank you very much. I'm the president of this country by the special grace of God.
Chai.
I've been talking to people that they should give me their mandate.
Continue.
And if they give me, one of those things I'm going to do is to take proper care of them.
Jésù!
Màá ṣe ìtọ́jú gbogbo society ní country.
Chai.
They will stop suffering. No food, no light, no water. All those ones will stop. I'm going to provide everything. Mashallah. I have so many programs for this country that will make peace and tranquility in this country. I have so many things for you. And by the time I emerge as the president, you will see what is going to happen.
Wọ́n wí bẹ́ẹ̀ àdébá bẹ́ẹ̀.
Nothing. So we are.
Ẹjọ́ má bínú, ẹja dúró káwọn tó ń ṣẹlẹ̀.
Your Excellency, nípa gbogbo bí ìlú ṣe ń lọ, tí àwọn kidnappers tó ń gbéyàn lójúmọ́, tó ń gbé, tí àwọn aráalé ò lè sùn, tí wọ́n lè wo ẹ sà, kí lẹ ní fún wa nípa security, sà?
Security. Oh.
Fúnkẹ́!
I am going to give you serious and adequate security.
Jesus is Lord.
When I emerge as the president of this country, I'm going to take proper care of every one of you. Security is important. You know what I will do? I am going to assist all state governors to have their own state securities. Those ones will support police. And by that, there will be enough and adequate security in this country.
Thank you, sir.
Another one.
My name is Omirifa Taito, sir. What about agriculture and health sector, sir?
Oh, health and agriculture. We're going to do something better for that. You can see as regards health. Secondly,
Ẹ jọ̀ọ́, ẹ lò, ẹ jọ̀ọ́.
Will you keep quiet?
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, mi ò mọ ẹ̀yin rí o. Mi ò mójú yín rí.
Me sef, I don't know you and I'm not ready to know you.
Sorry, are you a politician?
I am not and I'm not ready to be.
Jésù!
Hello, I have a question for you. Ẹ̀yin journalism, ẹ jọ̀ọ́, mo kí yín o, ẹ̀yin journalist àbí kí wọ́n pè yín. Ẹ jọ̀ọ́ o, Yorùbá ti wá.
Ayé mi tèmi bá mi.
Question tí mo ní fún bàbá yín ni mo torí ẹ̀ wá. Àwọn èèyàn sọ fún wa wípé idán kan lọ ń bí. Ọ̀rọ̀ ilé ayé iná làwa náà dẹ̀ ń bá kiri, torí ẹ̀ náà ṣe gbẹ́rù ayé dání.
Jésù!
Jẹ́jẹ́ wa là ń lọ, ibi àtàwọn team mi.
Ilé ayé ló wà lọ́wọ́ wọn.
Exactly. You want to become the president of this country.
By the special grace of God.
I have a question for you.
Yes. Go on.
I saw you inside the market 3 days ago, isn't it?
You only you waka come.
Yes, with my people.
Ayẹlẹ o, ìbò sí o. Ayé dorí kodò kò yé ni mọ́. Ibo là ń lọ ènìyàn ó sùn nìyẹn. Ibi sáàpà máa gbà ó kò yé nìyàn o.
Tell me the assurance that you have for the masses if you eventually become the president. Are you going to take care of them or not?
Àwa ti wà pẹ̀lú mẹ̀kúnnù ọjọ́ ti pẹ́.
What?
Kì í ṣe pé bóyá mo ṣe ẹ̀ máa take care àwọn tí mo bá ṣẹ̀ṣẹ̀ wọlé.
Lọ́nà wo?
I've been doing that before now and we continue to do it.
I said in what way?
Okay, ẹ lọ sọ́dọ̀ àwọn market women. Àwọn bàbá ọlọ́jà, kẹ́ lọ wò wọ́n, gbogbo ọjà tó wà ní gbogbo àgbègbè wa yìí, gbogbo ẹ̀ pátápátá, èmi ni mò ń ṣe fún wọn.
I know your.
Tẹ́ bá lọ sí motor parks, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó wà ńbẹ̀ wípé, "Who is this man?" Wọ́n á sọ fún yín pé àwa ti ń ṣe fún àwọn
Hello, hello, hello. I know your system.
What's your system?
You are trying to play them.
Jesus is Lord.
Yes. You went to the market, play with the market women because you need their vote.
No.
You want them to vote for you.
Will you keep quiet?
You want them to see you as a nice person. Meanwhile, you are not a nice person. You go there, eat banana with them.
Plantain.
Eat, yes, eat cucumber with them, play with them.
Ayé mi tèmi bá mi.
You just want them to see you as a nice person. You are not.
Your system is because you want to use them and dump them.
That is not it. Láì tí débẹ̀ rárá, security tó wà ní gbogbo ọjà ní gbogbo agbègbè yìí sìn, èmi ni mo provide ẹ̀.
Hello, please, you are a liar.
Jésù!
What did I say?
Liar.
Ah, wèrè ó padà. Bàbá ẹ̀ ò ti di president ò fẹ́ wúwá bá mi. Ó wà ọmọ, wọn máa ní kó ṣá ìwẹ́wẹ́.
Excuse me.
Padà.
Please, please, please. Move back. Move back. Move back.
Bàbá fọ́gò lórí ẹ̀. Ẹ̀jẹ̀ máa yọ látàrí ẹ̀.
Ẹ jẹ́ kí n bá yín sòótọ́ ọ̀rọ̀.
I'm listening to you.
Àwa máa ṣe nǹkan ribiribi fún society ni o. Gbogbo nǹkan tí wọn ti ṣe fún wọn lu ìrí, àwa máa ṣe o.
Excuse me. In 5 years or 6 years ago, you did not go to the market and play with them. But simply because you believe you want to contest now, you want them to vote for you. That is the reason why you are very, very close to them now, is it?
No, you are totally wrong. Eh? If you are the mouthpiece of the society, go to the market and ask them. Àwa ti ń ṣe yẹn rárá kó tó dàsìkò yìí làwa ti ń ṣe.
Okay, hello.
Ọ̀rẹ́ mẹ̀kúnnù lẹ́ ń wò yìí o. Ọ̀rẹ́ mẹ̀ ẹwẹ̀ yín bẹ́ẹ̀ ṣe wà yìí, àwa ní size fún yín, tá a bá ti wọlé tán, we going to put you in your own place.
Ó ní sóríire. Ṣé èmi ní ọ̀tọ̀ láyé tèmi nìyẹn?
Ọ̀tọ̀ láyé yín.
Àwọn wèrè kan náà ń pè pé ọ̀tọ̀ láyé wọn. Wà á put it and say, let me tell you, I don't have time to waste here. Ayé tó ń gbé dání kò ní jẹ́ kí ẹnikẹ́ni tí ò bá ní jẹ́ kórílẹ̀ èdè kò ní jẹ́
Ayé mi tèmi bá mi.
Mo ń fi àsìkò yìí sọ fún ẹ pé tó bá jẹ́ youth torí ẹ pé ló máa rule lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run á jẹ́ ó wọlé.
Àṣẹ. Jésù.
Tó bá jẹ́ arúgbó tó máa fà ní tẹ̀tẹ̀ tí ò lè rìn, tó ní ọpọlọ láti jẹ́ kórílẹ̀‐èdè yìí dá, kí kó tùbà kó túṣẹ, tó jẹ́ arúgbó tí gbogbo yín ò fẹ́, Ọlọ́run á jẹ́ ó débẹ̀.
Àṣẹ.
Ṣùgbọ́n tí ò bá lọ́ọ̀fù orílẹ̀-èdè yìí, kó sá eré sókè, kó sáré sísàlẹ̀, kò ní wọlé lágbára Ọlọ́run.
Àṣẹ.
Mi ò sùn, mi ò wo. Láti bí ijọ́ 7 ni mo ti wà nù prayer. Mo ti bá Ọlọ́run sọ̀rọ̀, ó dẹ̀ ti endorse mi, ó ti fi pé kí n máa lọ, kí n lọ bá àwọn irúnmalẹ̀, kí n lọ bá wọn ṣe meeting. Ọ̀rọ̀ irúnmalẹ̀ rẹ̀, meeting wọn ni mo lọ yìí. Mo ń fi àsìkò yìí sọ wípé tó bá jẹ́ àbùké
Jésù.
ló máa tún orílẹ̀-èdè ṣe, Ọlọ́run á jẹ́ ó wọlé.
Bá mi.
Tó bá jẹ́ arọ ló máa tún orílẹ̀-èdè ṣe, Ọlọ́run á jẹ́ ó wọlé. Tó bá jẹ́ alápá kan ló máa tún orílẹ̀-èdè ṣe, á wọlé. Tó bá jẹ́ ààfin, kódà kó jẹ́ obìnrin àtẹ̀yìntọ̀ ló máa tún orílẹ̀-èdè ṣe, tó ní ọpọlọ tí yóò máa tùbàtùṣẹ, torílẹ̀-èdè wa máa dá, tá a máa gbádùn, àtọmọdé àtàgbà, tá à ní níṣòro mọ́, tó ní jí wa gbé mọ́, tí ò ní sí kidnappers mọ́, tí ò ní sí gbogbo rádàdà mọ́, tí iná máa tàn títí tí máa dá, Ọlọ́run á jẹ́ ó wọlé.
That is me. That is me.
Ìwọ kọ́ wọn kọ́ síwájú orí ẹ̀.
That is me. Who are you? Sorry, let me know you. Who are you?
I am a representative of the entire masses of this country.
All right.
Mo wá ń fi àsìkò yìí sọ pé tí mo bá ti lè lọ ṣe meeting yìí, àwọn irúnmalẹ̀ náà máa screen ẹni tó bá máa rule orílẹ̀-èdè yìí. Ìwọ kọ́ ló máa sọ bẹ́ẹ̀ fún wa.
I am the president.
Irúnmalẹ̀ ló máa sọ. I am in support of ẹni tó bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí láti jẹ́ kó dáa.
That is me.
Ṣùgbọ́n ẹni tó bá dẹ̀ sọ pé orí òun yìí, à nà bàjẹ́ kó tó ti jọ́.
That is me. Ajé.
Àgbà Hello, ẹgbẹ́ ẹ̀bù ayé nìṣó wájú ẹ, tó bá wà wájú ẹ, ẹgbẹ́ bọ́dé lára.
Ajé. Oh, don't mind him.
Ẹ tó bá bí ní kó múra ìwà.
Your Excellency, sir. Your Excellency, sir. Sir, sir, don't you see that there is a big element of truth in what you are
No, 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 hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
Sir, don't you see that there is a bit of truth in what you have just said now?
If there's no element of truth in all you have said, rubbish.
After you emerge as the president of the country.
Excuse me, no question. See, this kind of people, we are going to set them aside. We don't want them in our society. These are touts. These are hooligans. We don't want them in our society. So ẹ bí ẹyẹ fi gbogbo yẹn sílẹ̀, àmọ́ ń tá máa ṣe, ẹ dẹ̀ ríran wò.
What can you tell us about the stable?
Electricity, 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 electricity. We will do something.
Lágbára Ọlọ́run, ó máa túbà, ó máa túṣẹ́. Dúró lórí ta mẹ́ta ọ̀rọ̀ àrà dúró báyìí, bẹ́ẹ̀ bọ́lẹ̀. Má bójú wẹ̀ yóò reverse, reverse. Wọn bá gbọ́ gbọ́dọ̀ gbọ́ ń gbọ́.
Àṣẹ.
Ohun tá.
Bá wí fọ́gbà lọ́gbà gbà.
Àṣẹ.
Ẹ̀yin irúnmalẹ̀, ẹbọ yìí ni mo gbé dé yìí. Torí ohun tí mo lè ṣe wá rèé, nítorí orílẹ̀-èdè yìí ni orí kọ́ńtì wa ni. Mo fi àsìkò yìí wá bá yín sọ̀rọ̀. Ẹ mọ̀ pé kọ̀líìgì lèmi àti ẹ̀yin irúnmalẹ̀.
Jésù.
Ìkóríta mẹ́ta ọ̀nà àrà ló ti ń dààmú àlejò.
Oh yes o.
Gbogbo orúkọ àwọn tó ń contest tó fẹ́ lọ fún presidency, gbogbo ẹ̀ ni mo ti fi sínú ẹbọ yìí.
Yes o.
Tèmi dẹ̀ yé mi. Reason ni pé wọ́n lè gba bọ̀dì, wọ́n gbọ́mọ bà fọ́sùn. Mi ò dẹ̀ against the youth, mi ò support arúgbó, mi ò against arúgbó.
Yes o.
Ẹ̀yin irúnmalẹ̀, ẹ̀ torí ẹ̀ bá pé tó láàánú lójú, tí gbogbo wa mọ̀ pé lẹ́yìn láàánú ìlú lójú, ó fẹ́ tukọ̀ orílẹ̀-èdè yẹn, gbà láyè o. Nínú orúkọ tí mo ti kọ tí mo fi tẹ́lẹ̀ ẹbọ yìí, ẹ fàyọ báyìí, òun ní kẹjẹ ó borí o, òun ní kẹjẹ ó borí o.
Àṣẹ, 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 confirm.
Tẹ́ bá wá gbà bọ̀dì, ábí mi nù o. Tó bá jọ ọmọdé ló lè tukọ̀ orílẹ̀-èdè, ẹjọ́ wọlé.
Àṣẹ, àṣẹ.
Tó bá jẹ́ arúgbó ló lè tukọ̀ orílẹ̀-èdè yìí dáadáa, tó máa tùbà tó máa túṣẹ́, ẹjọ́ wọlé.
Àṣẹ. Àṣẹ wà.
Tó bá jẹ́ obìnrin ni, ẹ gbà wọ́n láyè.
Àṣẹ, àṣẹ.
Lọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe.
Ajé.
Ìbá tiẹ̀ jábìrún.
Sátì.
So wọn á fàsìkò yìí sọ wípé tẹ́ ẹ bá wá mọ̀ wípé ẹ rí anybody tó lè wọlé, ẹ lè manage mi o, máa dẹ̀ rule dáadáa.
Ọba àlùkò.
Bàbá president.
Ajé. Pé èmi gan òwúlò ń bẹ, ẹ má jẹ́ ń wọlé. So nípa bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Tẹ́ bá wá betray mi, àsìkò tẹ́mi àti yín tún jọ máa jàre.
Fúnkẹ́.
Máa bá yín fa wèrè. Tí ẹ bá tètè yan èèyàn gidi torí ẹ pé tó máa jẹ́ kó tùbà kó túṣẹ kórílẹ̀-èdè yìí dá, tẹ́ ẹ bá yàn fún wa, máa bá yín fa wèrè. Èmi ò fún yín ní 7 days o, mo fún yín ní 3 days.
Ìjọ mẹ́ta.
Ìjọ mẹ́ta.
Ẹ̀ta oko.
Lẹ́yìn ìjọ mẹ́ta, tẹ́ ẹ bá fa ẹni tó máa jẹ president lórílẹ̀-èdè yìí, tó máa jẹ́ kórílẹ̀-èdè yìí dá, good road, good electricity, omi,
Ayé mi tèmi bá mi.
Kó jẹ wá tún less.
ojú ọ̀nà, education, agric, gbogbo nǹkan kó lọ nírọ̀rùn.
Ọlọ́run.
Tẹ́ ẹ bá fàyọ, mi ò ní fún yín lépo mọ́, ebi á pa ikú ẹ̀yin irúnmalẹ̀.
Wọ́n má jẹ́ ká lo fake life.
Mo fàsìkò yìí sọ fún yín pé orógbó tí wọ́n, obì tí wọ́n, gbogbo nǹkan tí mo fi ń ṣètùtù fún yín ó
Pure water tí wọ́n.
Ẹyin tí wọ́n.
ti wọ́n.
Ló ṣẹlẹ̀.
Mi ò dẹ̀ torí ẹ̀ kí n má fún yín.
Ọlọ́run.
Mo ń fa ẹdìyẹ, mo ń fa lórí ju, mo ń da ẹ̀jẹ̀ ẹ̀ fún yín.
Ajé.
Tó bá jẹ́ àgbò lẹ fẹ́ gbà, mo ń fún yín.
Ọlọ́run.
Ohun tẹ́mi náà bá fẹ́ gba ìpele mi lọ́wọ́. Good governance ni mo fẹ́.
Sure.
Olórí tó máa jẹ́ kórílẹ̀-èdè wa dáa. Òun ni mo dẹ̀ mọ̀ kán lè wá bribe yín. Èmi ti kọ́rúkọ, mo wọ́n mi yín o. Ẹni tó rí ẹ̀ bá pé, ìṣobìnrin ni, ìṣọkùnrin ni, ìṣọmọdé ni, ìṣàgbà ni.
Ìbáàjẹ́ abirùn.
Jẹ́ kó jẹ president o.
Àṣẹ, àṣẹ.
Ibẹ̀ kò ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ. Ìbá jàbírùn.
Fake life mọ̀, fake life.
Ìbá àjáfin.
Mo wá fàsìkò yìí sọ fún yín.
Jesus is Lord.
Ẹ̀yin malẹ̀, mo ya wèrè o.
Will you keep quiet?
Ẹ bá betray mi, àwọn tí màá kó wá bí rè, wọ́n á ba gbogbo eré àbí.
Ẹ wà lójú mi o.
Ojúbọ ẹ̀yin malẹ̀, wọ́n á bá everywhere jọ.
Ọlọ́run.
Wọ́n á ní kó fọ́gò mọ́ bí.
A lo fake life.
Mi ò ní fún yín lépo mọ́, mi ò ní fún yín lóbì mọ́, mi ò ní fún yín lórógbó mọ́. Ojúbọ yín á gbẹ dànù.
Ọlọ́run. Jésù.
Tẹ́ ẹ bá lè gba àbọ̀dè, tẹ́ ẹ betray mi, ẹ ríran wò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá betray mi, máa pa lion fún yín.
Ajé.
Ẹ̀jẹ̀ lion lẹ́ máa fi ṣọdún.
Ọlọ́run.
Àárẹ̀ tó wá pa erin. Gbogbo nǹkan á túbà á túṣe. Ìjọ tó bá ń ṣe inauguration, ẹni tó bá wọlé, èmi náà máa ṣe inauguration tí yín. Máa da ẹ̀jẹ̀, epo, gbogbo ẹ̀ máa wá fún yín ní bàbá ètùtù.
Àmọ́ ẹni Ìbà rẹ̀.
Ṣùgbọ́n tó bá bí sorry, àwọn náà wicked.
Ọ̀bùrú o, bẹ́ẹ̀ ni o.
Bàbá, ẹ ṣe díẹ̀ díẹ̀ fún wọn.
So nípa bẹ́ẹ̀, ẹ má gbàbọ̀dì.
Ẹ má ìkọ́rọ̀
May God be with you. Olórí tó bá máa tukọ̀ wa dáadáa oníkẹyàn. God bless you.
Ọlọ́run, sílẹ̀.
Ẹ pa gbogbo ẹ̀ pọ̀. God bless you.
Àwọn náà God bless àwọn náà.
Tó wá bí mo ti bá Ọlọ́run sọ̀rọ̀ ní hòhò tí mò ń róòlù báyìí.
Ọlọ́run.
Òun ló gbà mí láyè kí n lọ bá ìrún malẹ̀ sọ̀rọ̀.
Bàbá wà ní kẹ́ẹ̀d.
Mo sọ fọlọ́n pé kó jọ kó fún mi chance pé n fẹ́ bẹ́ẹ̀ ìrún malẹ̀ sọ̀rọ̀. Ó dẹ̀ yọ̀ǹda. Kálọ́lọ́run ò fún mi láyè ni mi ò ní wá bá yín sọ̀rọ̀ o.
Confirm ni o.
Mo ti kọ́kọ́ gbàṣẹ lọ́dọ̀ Ọlọ́run náà pé jọ bàbá bàbá lókè, Ọlọ́run ọba tóbi ju ọba ìyanu, Jọ ṣàánú wa.
Bẹ́ẹ̀ni.
Ìyà ń jẹ wá ní country wa. À ń fẹ́ yan olórí, yan olórí fún wa.
Fake life pọ̀.
Onílágbára Ọlọ́run.
Ló jẹlẹ̀.
Olólórí gidi la máa rí, ṣùgbọ́n àwọn ènìyàn lè ṣù èṣù bẹ̀gbà ló ṣe ní kí n mo wá gbàṣẹ pé ṣé mo ní chance láti wá bẹ́ẹ̀ irun máa lè sọ̀rọ̀, ó dẹ̀ ní kí n wá.
Bẹ́ẹ̀ni o.
Àti mo fi fún yín ní gbogbo eléyìí o, tẹ́ bá wá gbà bọ̀dì, àjọ fa wà bá wèrè.
Àjẹ lọ.
God bless you. Oh, sorry, Elédùmarè bless you.
Àjọ wà blessing náà ni.
Ó dà bẹ́ẹ̀, ẹ jẹ́ ṣe tí mo wí o. Ẹ yí padà.